Òṣùpá ni ẹ kábíyèsí.
Ìmọ̀lẹ̀ látọwọ́ Olúwa.
Òṣùpá ni ẹ kábíyèsí.
Ìmọ̀lẹ̀ látọwọ́ Olúwa. Congratulations, Abdulkabir, Ọba Adéyẹmí. Àwa bá ẹ yọ̀, ìgbà rẹ̀ ń tù wá lára.
Òṣùpá ni ẹ kábíyèsí.
Ìmọ̀lẹ̀ látọwọ́ Olúwa.
Òṣùpá ni ẹ kábíyèsí.
Ìmọ̀lẹ̀ látọwọ́ Olúwa. Congratulations, Abdulkabir, Ọba Adéyẹmí. Àwa bá ẹ yọ̀, ìgbà rẹ̀ ń tù wá lára.
Kábíyèsí.
Ọba Adéyẹmí Abdulkabir kú oríire.
Kábíyèsí.
Ọba lálẹ́gẹ́ abá ẹ̀yọ̀ kádé pẹ́ lórí rẹ̀ o.
Kábíyèsí.
Ọba Adéyẹmí Abdulkabir kú oríire.
Kábíyèsí.
Ọba lálẹ́gẹ́ abá ẹ̀yọ̀ kádé pẹ́ lórí rẹ̀ o.
Òṣùpá ni ẹ kábíyèsí.